Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 29 oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ó ṣe gbogbo rẹ̀ fún ọ, apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa la ó mú jáde láti inú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 6 títí sí ẹsẹ̀ 8. Nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera lé àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan kí ó tó kú fún olódodo, ṣùgbọ́n fún ènìyàn rere, bóyá ẹlòmíràn ti lè dábàá àti kú. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní ti èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nígbà tí Jésù Kristi wà lórí igi àgbélébùú, ó jọ bí ẹni pé kò ní ìrànlọ́wọ́. Èyí ni ọkùnrin tó lè pe líjíọ́nì àwọn áńgẹ́lì láti wá gbà á. Síbẹ̀ nígbà tí a kàn án mọ́ àgbélébùú, ó jọ bí ẹni pé kò ní ìrànlọ́wọ́. Lóòótọ́, kí ni ẹni tí a kàn lọ́wọ́ àti ẹsẹ̀ mọ́ àgbélébùú lè ṣe? Fún àpẹẹrẹ, nígbà tí Jésù wà lórí àgbélébùú, ó ní òǹgbẹ ń gbẹ mí. Dípò kí a fún un ní omi, wọ́n fún un ní ọtí kíkan mu, kò sì lè ṣe ohun kan sí i. Èyí kì í ṣe nítorí kò ní agbára láti ṣe ohunkóhun tí ó bá fẹ́, ṣùgbọ́n nítorí pé bí ó bá gba ara rẹ̀ là ní ìgbà yẹn, èmi àti ìwọ yóò ti di ìjẹ fún èṣù. Torí náà, nítorí ìfẹ́ tó ní sí wa, ó di aláìní ìrànlọ́wọ́, ó di aláìní ìrànwọ́ kí a lè ran èmi àti ìwọ lọ́wọ́. Tí a bá ti fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́, ìwọ kò ní ṣe aláìní ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ní orí igi àgbélébùú, Jésù dá wà. Ó kígbe nínú ìwé Mátíù orí 27 ẹsẹ̀ 46 pé, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Kò tilẹ̀ sọ̀rọ̀ nípa bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe fi í sílẹ̀. Wọ́n fi í sílẹ̀ nígbà tí a mú un, ṣùgbọ́n Ọlọ́run náà tún kọ̀ ọ́ sílẹ̀. Ìyẹn jẹ́ òǹgbẹ ọkàn tó tóbi jù fún un nítorí kò sí ìgbà kan rí tí Ọlọ́run kò wà pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n ó la gbogbo èyí kọjá kí Ọlọ́run bá lè wà pẹ̀lú èmi àti ìwọ ní ìgbà gbogbo. Ó la ìṣẹ̀lẹ̀ tó burú jáì náà kọjá kí ìwọ àti èmi má bàa dá wà, àti pé nígbàkúùgbà tí a bá ké pe Ọlọ́run kí ó lè dá wa lóhùn. Ohun gbogbo tó ṣẹlẹ̀ ní Calvary jẹ́ ìbànújẹ́ fún Jésù. O kò lè rí ní ìrírí irúfẹ́ ìrora àti ìtìjú bẹ́ẹ̀ kí inú rẹ̀ má bàjẹ́. Òun ẹ̀wẹ̀ mú ara rẹ̀ la gbogbo ìbànújẹ́ náà kọjá kí ìwọ àti èmi bá lè láyọ̀. Nítorí náà, tí a bá ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ ọ́, ohun gbogbo Tó bá ń fa ìbànújẹ́ fún ọ yóò parẹ́ nísinsìnyí ní orúkọ Jésù. Ó ṣe gbogbo rẹ̀ fún ọ láti lè ní ayé tí ó kọjá èyí tí ayé yìí lè fún ọ, èyí tí ń ṣe ayérayé. Ìbéèrè náà nísinsìnyí wá ni pé, ǹjẹ́ ò ń jẹ̀gbádùn àwọn àǹfààní ìrúbọ tí ó ṣe fún ọ lórí igi àgbélébùú? Ǹjẹ́ a ti wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ ní tòótọ́? Ṣé ò ń gbé ayé rẹ bíi Kristi? Àwọn àǹfààní ìrúbọ rẹ̀ wà fún kìkì àwọn tí ó bá ń gbé ní mímọ́. Ẹnikẹ́ni tí ó bá ń gbé ní mímọ́ ní tòótọ́ yóò ní ìrírí àwọn àǹfààní ìrúbọ Jésù lórí igi àgbélébùú. Mo ti pinnu ọkàn mi pé màá gbé ní mímọ́ fún ìyókù ayé mi. Ìwọ ńkọ́? Kókó ẹ̀kọ́ wa ti òní, ó ṣe gbogbo rẹ̀ fún ọ. Jésù kú ní orí igi àgbélébùú nítorí tí èmi àti ìwọ. Ó wà ní aláìní ìrànlọ́wọ́ nítorí kí èmi àti ìwọ má bàa ṣe aláìní ìrànlọ́wọ́. Ó dá nìkan wà nítorí kí èmi àti ìwọ má bàa dá nìkan wà. Ó ru ìtìjú àti ìrora àti ẹ̀gàn lórí igi àgbélébùú kí èmi àti ìwọ má bàa mọ ìtìjú àti ẹ̀gàn. Àǹfààní púpọ̀ ló wà fún èmi àti ìwọ lórí ikú tí Kristi kú fún wa lórí igi àgbélébùú. Ó di dandan fún wa láti jẹ àǹfààní yìí, ṣùgbọ́n kìkì àwọn tó bá ń gbé ní mímọ́ ni yóò jẹ ìgbádùn àwọn àǹfààní wọ̀nyí. Ṣé ò ń gbé ní mímọ́? Pinnu láti gbé ní mímọ́ fún ìyókù ayé rẹ kí o lè máa jẹ àǹfààní ikú Kristi lórí igi àgbélébùú. Orin ọ̀rẹ́ wo la ní bí Jésù?
Ọ̀rẹ́ wo la ní bí Jésù? Òru bànújẹ́ wá. Tó gbẹ́rù mi dórí o. Àǹfààní wo ló pọ̀ bá tí má gbàdúrà sí? Àlàáfíà púpọ̀ là ń sọnù. A sì ti jẹ̀rora pọ̀. Tó yẹ kó bá wa rù. Torí a kò fi gbogbo ṣàdúrà níwájú rẹ̀. Ìdánwò àwa fún wa bí àní wàhálà bí. A kò gbọ́dọ̀ sọ̀rètí. Má ṣe sọ̀rètí rẹ nù. Gbàdúrà sÓlúwa. Ó sọ̀rọ̀ tán rẹ̀ bí.
Tí ó bá jẹ́ ìrònú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kínní orí 25, orí 26 àti orí 27 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù.
Tí ó lè bá wa dárò. Tó ń bá ní dárò fún ni ní ìjẹ́. Jésù tí mọ àìlera. Ó mọ bí mo kù sí òun. Gbàdúrà sÓlúwa. Ẹ̀rù àwọ̀ wa lọ́rùn bí. Àníyàn àpọ̀ fún wa. Wọ́n tí a dẹrù wíwo lé lórí. Olùgbàlà jẹ́ ààbò. Ó ń bẹ ní ìtòsí ìṣá. Gbàdúrà sÓlúwa. Àwọn ọ̀rẹ́ àṣà
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí,
Mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.